Bàbá wa, ọmọ ọlọ́wọ́ máa dẹ̀, ọmọ ọlọ́dún gbogbo, Ọlágúnróyè Fálẹ́yìmú, wòlíì àgbà, wòlíì àgbáyé, èmi àpò wọn ní World Seer. Bàbá, ẹ mọ̀ káàbọ̀. Ọdún 24 yìí, kí ni ìrètí, kí ni àfojúsùn, kí ni Ọlọ́run kan ọba aláwọ̀ àti báyìí sọ nípa ọ̀rọ̀ Nàìjíríà àti àwọn èèyàn tó wà nínú ẹ̀?
Àdúrà wa gbà.
Amen.
Ọdún yìí á jẹ́ ọdún ayọ̀ fún wa.
Àmín.
Ìyanu á ṣẹlẹ̀ fún wa.
Àmín.
Àní bọ́jọ́ ọlọ́jọ́ lọ.
Àmín.
A ti sọ ìbá díẹ̀ nú ọ̀rọ̀ ọdún yìí, àwọn tó kù náà la máa sọ. Ọdún yìí, ká súnmọ́ Ọlọ́run dáadáa, torí ọdún tí ó le ni. Ìbànújẹ́ ló pọ̀ nú, ayọ̀ díẹ̀ ló wà nú ẹ̀. Ìdílé lè gbogbo nǹkan wọ́n máa gbówó lérí, nǹkan á máa wọ́n, gbogbo nǹkan á máa le. Ṣùgbọ́n ẹni tó bá súnmọ́ Ọlọ́run, tó bá nígbàgbọ́ lé Ọlọ́run, ìyanu á ṣẹlẹ̀ fún un. Ìdí tí a gbọ́dọ̀ fi kún fún àdúrà nìyẹn. Kì í ṣe bóyá changes kan máa wà, tàbí àwọn gọ́ọ̀mẹ̀ntì tó wà mọ́ ẹ̀ pé changes kan máa wà. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run ti sọ tẹ́lẹ̀ pé kò sí changes kan tó máa wà. So lẹ́yìn náà, àwọn oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ ló máa ṣẹlẹ̀. Oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ ló máa ṣẹlẹ̀, kì í ṣe Nàìjíríà nìkan, ní gbogbo àgbáyé ni. Nítorí pé Ọlọ́run ti sọ pé ó di àkókò, ó ń sọ pé ẹni tó máa wà lórí ìjókòó Nàìjíríà, tó bá wà lórí ìjókòó yẹn ní orílẹ̀-èdè àgbáyé máa nísinmi. Láì jẹ́ bẹ́ẹ̀, orílẹ̀ àgbáyé ò ní nísinmi. Oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ ló máa ṣẹlẹ̀. Ọdún yìí tó parí, àwọn dùgbẹ̀dùgbẹ̀ kan máa jábọ́ ní Nàìjíríà, ní àgbáyé náà lọ́hùn náà, gbogbo àwọn òkè òkun, oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ ló máa ṣẹlẹ̀. A dẹ̀ gbọ́dọ̀ máa kún fún àdúrà before 2027 kí ogun àgbáyé kẹta kó má ṣẹlẹ̀.
Ogun àgbáyé kẹta.
Bẹ́ẹ̀ ni, third world war kó má ṣẹlẹ̀. A máa máa kún fún àdúrà torí oríṣiríṣi, torí ìbínú Ọlọ́run kò sí. Lẹ́yìn náà, a ti sọ tẹ́lẹ̀ ní ti Nàìjíríà pé àwọn ẹlẹ́mìí òkùnkùn, a ti sọ nígbà ayé Buhari lọ mọ́ gbogbo ẹ̀ lọ, pé àwọn ẹlẹ́mìí òkùnkùn ló ń da orílẹ̀-èdè láàmú. Ó ní ewé tó ń sun orí òkè Nàìjíríà. Tí wọ́n bá ń gbàdúrà, tí wọ́n bá ní kí wọ́n máa gbàdúrà sí Nàìjíríà, ẹlẹ́sìn Mùsùlùmí, Kírísítẹ́nì ni o, gbogbo wọn, wọ́n bá ṣe ń gbàdúrà yẹn, ìnira máa pọ̀ sí fún orílẹ̀-èdè yìí. A dẹ̀ ti sọ pé ìdí tí Mẹsáyà máa fi wá nìyẹn, ẹni tọ́lọ́run yàn láti já ewé yẹn kí ìnira lè bá orílẹ̀-èdè yìí. Kò sí bá a ṣe lè máa gbàdúrà tó, gbogbo ẹ̀ á máa le ni, torí àwọn ẹ̀mí òkùnkùn. Kò dẹ̀ sáwọn tó jẹ́ olórí wa tágbára wọn ká ẹ̀mí òkùnkùn. Kò sẹ́ni tó ń, kò sí nǹkan tó ń ṣẹlẹ̀ lórílẹ̀-èdè yìí tó ń dàrú, àwọn ẹlẹ́mìí òkùnkùn ni. Torí Ọlọ́run kì í ṣaburú. Àwọn ẹlẹ́mìí òkùnkùn ló ń mú nǹkan aburú. So bọ́rọ̀ Nàìjíríà ṣe rí nìyẹn. Kó ní ká kó súnmọ́ Ọlọ́run, kó lè rí jẹ, ọjà máa wọ́n sí, oríṣiríṣi á máa ṣẹlẹ̀. Ètò pé price kan, ẹ̀ bá ṣe 20 refinery, ìyẹn ò sọ pé kí nǹkan má wọ́n.
Epo ò bá wálẹ̀.
Ẹ̀ bá wálẹ̀, ẹ̀ bá máa gbé, ẹ̀ bá máa yọ subsidy tẹ́lẹ̀, bí nǹkan ṣe máa máa le nìyẹn gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run. Ọlọ́run sọ pé òun fààyè sílẹ̀ ni, kẹ́ ẹ yan ẹni tó bá wù yín. Òun ò fẹ́ ẹnì kankan sípò, òun fààyè fún yín. Kẹ́ ẹ ṣe tiyín, tiyín lẹ ṣe yẹn, kì í ṣe ti òun. Nígbà tó òun bá ṣe ti òun, gbogbo yín á máa mọ̀ pé Ọlọ́run yìí ń bẹ, èmi lọ́ba yìí pẹ̀lú rọrùn. So Nàìjíríà, ẹni tó lè máa settle Nàìjíríà, iṣẹ́ àgbẹ̀ ló máa fi settle orílẹ̀-èdè yìí. Kì í ṣọ̀rọ̀ elépo dé. Ṣùgbọ́n gbogbo àwọn tó ti ń ṣèjọba, kò sẹ́ni tọ́lọ́run fún lákòóso ẹ̀ láti lè lo iṣẹ́ àgbẹ̀ yẹn láti settle ẹ̀.
So ká súnmọ́ Ọlọ́run, ká lè rí ṣe, kó ní ká lè rí ọ̀nà àti fine way ẹ̀. Ẹ̀ tó bá súnmọ́ Ọlọ́run, ẹnìkan respect kan ń bí ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ṣe ilé nìyẹn.
Ọ̀rọ̀ àgbẹ̀tẹ̀.